Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Awakọ̀ èrò kan gún ọ̀kan lára òṣìṣẹ́ àjọ tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú pópó ìpínlẹ̀ Èkó LASTMA Ọlájídé Ojúkọ̀yà ní òwúrọ̀ kùtù ọjọ́ ìsinmi àná nígbà tí ó ń gbìyànjú àti bọ́ lẹ́yìn tí ó ti lu òfin ìrìnnà lójú pópó ní agbègbè Costain ìpínlẹ̀ Èkó. Eléyìí tó wà nínú àtẹ̀jáde eléyìí tó jáde ní ìsinmi àná láti pàṣẹ alūkkóró fún àjọ ọ̀hún Adébáyọ̀ Taofeek. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ, ó ní awakọ̀ èrò náà eléyìí tí ọwọ́ tẹ̀ lórí wípé ó lu òfin ìrìnnà ní ojú pópó ìpínlẹ̀ Èkó gún òṣìṣẹ́ àjọ àwọn kan Ojúkọ̀yà gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ láti má ṣe mú un kí ó sì sá lọ. Ó tẹ̀síwájú wípé àjọ náà eléyìí tí wọ́n ń ṣe iṣẹ́ wọn ní ìkóríta Costain lọ sí Ìpọ̀nrí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkìlọ̀ láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ náà sí àwọn ọlọ́kọ̀ èrò àti awakọ̀ àdáni wípé kí wọ́n rí i wípé àwọn dé ibùdó tí ìjọba pèsè sílẹ̀ kí wọ́n tóó já èrò tàbí gbé èrò kankan jákèjádò ìpínlẹ̀ náà. Ikọ̀ LASTMA rọ́wọ́ tó awakọ̀ náà pẹ̀lú gbogbo bó ṣe wa ọkọ̀ ní ìwàkuwà láti lè sá lọ kó tóó di wípé ó yọ ọ̀bẹ jáde tí ó sì gún òṣìṣẹ́ àjọ náà. Nígbà tí ó rí i wípé òun gún òṣìṣẹ́ náà tí ẹ̀jẹ̀ sì ti ń yọ lójú ọgbẹ́ náà ni awakọ̀ náà bá bọ́ ara rẹ̀ síhòòhò tí ó sì dá súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ sílẹ̀ kó tóó di wípé ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá tí Ìpọ̀nrí rọ́wọ́ tó o. Alūkkóró fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé lẹ́yìn tí wọ́n rọ́wọ́ tó o ní wọ́n rí àwọn ohun ìjà olóró míì nínú ọkọ̀ rẹ̀ bíi àdá àti ọ̀bẹ láti pàṣẹ iléeṣẹ́ ọlọ́pàá, tí ìjọba sì fìdí rẹ̀ múlẹ̀ wípé awakọ̀ èrò náà yóò fimú kàtà òfin. Àjọ tó ń gbógun ti oògùn olóró ní ilé wa NDLEA ní ọjọ́ ìsinmi àná ti ní àwọn ti dáná sun oko oògùn olóró igbó eléyìí tó tó éékà ilẹ̀ 16 ní ìpínlẹ̀ Èkìtì. Àtẹ̀jáde yìí ló wá láti ọ̀dọ̀ agbẹnusọ fún àjọ ọ̀hún Fẹ́mi Babáfẹ́mi lórí ẹ̀rọ ayélujára tí ó jẹ́ ti àjọ náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ, àjọ náà ní láàrin ọjọ́ Ajé sí Ọjọ́rùú ní àjọ náà ya wọ àwọn igbó kan ní Ìjẹ̀ṣà Ìṣù Èkìtì, ìjọba ìbílẹ̀ Ìkọ́lé, ìpínlẹ̀ Èkìtì, níbi tí àwọn ti ṣalábàápàdé àwọn ilẹ̀ oko tó jẹ́ wípé igbó nìkan ni wọ́n gbìn sí orí rẹ̀, tí àwọn sì dáná sun ilẹ̀ oko igbó náà tí àwọn sì bà wọ́n jẹ́. Ilẹ̀ oko táwọn bàjẹ́ ó tó 40 tons. Babafẹ́mi tẹ̀síwájú wípé láàrin ọjọ́ Ajé ọjọ́ 11 sí Ọjọ́rùú ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ní àjọ tó ń gbógun ti oògùn olóró ní ilé wa ya bo igbó kìjikìji kan ní Ìjẹ̀ṣà Ìṣù Èkìtì, ìjọba ìbílẹ̀ Ìkọ́lé, ìpínlẹ̀ Èkìtì, tí àwọn sì bá àwọn ohun ọ̀gbìn igbó eléyìí tó tó 40,000 kilogram eléyìí tó wà lórí éékà ilẹ̀ 16. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti rọ gbogbo olùgbé ìpínlẹ̀ náà tó bá ní ohun ìjà yòówù nílé eléyìí tí kò bá òfin mu wípé kí wọ́n yáa tètè kó wọn lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá yòówù tó bá sún mọ́ wọn. Alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà Wálé Abbas sọ ọ́ di mímọ̀ wípé ìpè yìí ló wá láti ọ̀dọ̀ ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá ní ilé wa Olùkáyọ̀dé Ẹgbẹ́tókun láti lè dẹ́kun àwọn ohun ìjà láì gba àṣẹ káàkiri orílẹ̀-èdè. Àtẹ̀jáde náà eléyìí tó wá láti ọ̀dọ̀ alámòójútó tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà buwọ́ lù Bright Edafe fi dá gbogbo ènìyàn lójú wípé ẹnikẹ́ni tó bá kó ohun ìjà ọwọ́ rẹ̀ wá bíi ìbọn ìléwọ́, ìbọn ńlá, ohun ìjà afẹ́fẹ́ tàbí àwọn ìbọn ìbílẹ̀ sílẹ̀ fúnra rẹ̀ kò ní í sí ìjìyà kankan fún un. Ó ṣàlàyé wípé eléyìí yóò dín iye ìbọn tó wà káàkiri ìpínlẹ̀ kù tí yóò sì dáàbò bo lílo ohun ìjà lọ́nà àìtọ́. Nínú àtẹ̀jáde náà eléyìí tó kà báyìí wípé bí iléeṣẹ́ ọlọ́pàá pàápàá jùlọ ti ìpínlẹ̀ náà ṣe ń gbìyànjú láti dáàbò bo lílo ohun ìjà lọ́nà àìtọ́ káàkiri ìpínlẹ̀, pẹ̀lú àfikún pé kò sí ohunkóhun tí yóò ṣẹlẹ̀ sí ẹni yòówù tó bá kó àwọn ohun ìjà ọwọ́ rẹ̀ wá, yálà ìjìyà kò sí bẹ́ẹ̀ ni kò sí ìdúnkookò mọ́ni. Bẹ́ẹ̀ ẹ̀wẹ̀, ó wáá ṣe kìlọ̀kìlọ̀ Fún gbogbo ènìyàn àti àwọn elétíkunkun wípé òfin kò ní í dá ẹnikẹ́ni tàbí ènìyàn yòówù tó bá tẹ òfin lójú mọ́lẹ̀ sí, irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀ yóò fimú kó àtà òfin, ó ti di dandan. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fòwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe sí tán, ẹ rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, èyí tó jẹ́ option all, òun ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ máa láǹfààní láti máa bá wa wò. Ẹ ṣeun o, àtèmi àti yín kájọ ní ọjọ́ rere. Ó dìgbà kan náà.